Wọ́n lára Auxiliary ọ̀gá àwọn awakọ̀ èrò lọ́yọ̀ọ́ kò yá gidigidi. Iléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Fásitì Ìbàdàn, ìyẹn University College Hospital UCH, ní alága ẹgbẹ́ àwọn awakọ̀ èrò nípìnlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, Alhaji Mukaila Lamidi, tí gbogbo ayé mọ̀ sí Auxiliary, wà báyìí lẹ́yìn ìjàmbá mọ́tò tó ní lójú pópó. Gẹ́gẹ́ báláròyé ṣe gbọ́, ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2 báyìí tí wọ́n ti sáré gbé Auxiliary dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba UCH tó wà nìbàdàn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún 2023 yìí tí ásídẹ̀ǹtì tó lágbára ọ̀hún wáyé. Oríṣìí ìròyìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lákọ̀ròyìn wá gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣokùnfà ìjàmbá ọkọ̀ tí ọ̀gá wọn ní mọ́tò yìí ní. Àwọn kan sọ pé ìwà ọmọ tí mọ́mọ́ ṣoògùn òkígbẹ́ ló fa eré àsápajúdé tọkùnrin náà sá, èyí tó ṣokùnfà ìjàmbá tó kù díẹ̀ kó rán an lọ sọ́run ọ̀hún. Gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe, Auxiliary fúnra ẹ̀ ló wakọ̀ lọ́jọ́ náà, ṣùgbọ́n bó ṣe rí i pé ọkọ̀ àwọn ọlọ́pàá kan ń bọ̀ lẹ́yìn òun lójijì ló bẹ̀rẹ̀ eré àsápajúdé tá à ń wí yìí títí tí ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tó ń wà òun fi gbókìtì lórí eré. Àwọn ọlọ́pàá náà la gbọ́ pé wọ́n gbé e lọ sílé ìwòsàn UCH níbi tó ti ń gbàtọ́jú. Tẹ́ ò bá gbàgbé, ọ̀gá nínú ìran àwọn afurasí ọ̀daràn tí àwọn ọlọ́pàá ń wá lọ́wọ́lọ́wọ́ báyìí l'Auxiliary nítorí ẹ̀sùn ìpànìyàn àti oríṣiríṣi ẹ̀sùn ọ̀daràn míì tí wọ́n fi kàn án lọ́dọ̀ àwọn agbófinró. Láìpẹ́ yìí lọkùnrin náà bọ́ mọ́ àwọn ọlọ́pàá tó fẹ́ mú un lọ́wọ́ nígbà tí wọ́n ṣígun lọ ká mọ́ Diamond Hotel, ìyẹn ilé ìtura rẹ̀ kan tó kọ́ sígboro Ìbàdàn. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni wọ́n rí mú lọ́jọ́ náà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbọn tí wọ́n kó pamọ́ sínú ilé ńlá ọ̀hún. Ṣùgbọ́n abala kejì ìròyìn ìṣẹ̀lẹ̀ yìí látẹnu ọ̀kan nínú àwọn tó súnmọ́ ọ̀gá àwọn awakọ̀ èrò yìí ṣàlàyé pé níbi tí ọkùnrin náà ti ń gbìyànjú láti pẹ́wọ́ fún ẹnìkan tó fẹ́ jánà mọ́ lẹ́nu ló ti yí ọwọ́ mọ́tò rẹ̀ bàrà sí ẹ̀gbẹ́ kan tó fi di pé kinní ọ̀hún gbókìtì. Ipò ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni wọ́n ló wà lọ́jọ́ tí wọ́n gbé délé ìwòsàn, kò sì tí ì fìgbà kankan kúrò níbẹ̀ títí di bá a ṣe ń kọ̀ròyìn yìí, ṣùgbọ́n wọ́n ló ti ń gbádùn díẹ̀díẹ̀. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.